Lóyìn yẹn ló fi jẹ́ pé àwọn alátọ̀rọ̀ almalahi, àwọn kan tí wọ́n fi ń kọrin, tí wọ́n ṣe piano music, everything, so guitar, ọjọ́ kankan máa so kọ̀ da kéèyàn máa ta. Ẹni tó bá bàjẹ́, ó wẹ́sì dúkìá tọ̀hún ò ní sìn ká fún wọn bàkàrẹ̀ jọ pé kò ní kírímà nínú ṣẹ̀ríà. Bí ẹni tó bá da ọtí ẹnìkan nù ní àbọ̀lọ́ ló fọ́gọ̀ ọtí so ẹ̀rọ pé ìdájọ́ bá ń bẹ̀rù pé ìjọba mú wọn àbí kò sí kò ní sóltọ̀ ní ara kan kù. Ìjọ ṣẹ̀ríà ò ṣe kò fún kírímà. Lọ́dà tí mọ́wọ́ èlé, ẹni tó bá mọ́wọ́ èlé tó bá sunná, ẹni tó bá pẹ́ wọ́ èlé ni pé 50,000 lọ́gbà lọ́wọ́ èlé níbi ọ̀rẹ́ lẹ́yìn tó wọ́n sì gbà tó wá sunná, so kò ní kírímà ṣẹ̀ríà so sóye. So yàtọ̀ sí táwọn Hanafiya sọ pé alátọ̀rọ̀ àwọn kan tó fi ń kọ́ nìyẹn haram ní lóòótọ́, ṣùgbọ́n tó bá bàjẹ́ yóò ṣe dọ̀mán lọ́dọ̀ sí wọn. Báwọn jùmọ̀ sọ pé la yudamman wa huwa sahih. So yà náà ọdọ lẹ́yìn tó máa ti pé ma harama bay'uhu harama ata'uhu, harama shira'uhu, ma harama shira'uhu harama ata'uhu.
Àkọjá lórí nǹkan kan bí wọn ní ìtànù báhàr ṣé hádà ìjọba hádà ìjọba ìtànù báhàr.
Naam. Ntọ́jọ́ máa bí tí wọ́n ti máa ń wí náà nìyẹn. So wọ́n bá jọ bí sẹ́kùrù lẹ́jọ́ bí èèyàn bí ọ̀sẹ̀ pé kìíní sóyè. So sóyè màmí wọ̀tà ìgbà sọ náà nù. Àwọn ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀sán lọ xẹ́rẹ́ àwọn òfin kan lẹ̀ lórí jẹ́ pé subhanallah alazim tí èèyàn bá ti fi àbí òsàdọ̀ tí èèyàn bá ti fi ìta àwọn onímọ̀ kọ́lẹ̀ qadim kò sí nǹkan tó kù fún wọn pé la jadida liman la qadima lah. Wọn tí ọba ti máa tó wà níwájú tí ó ṣe kó ti lọ táwọn kan ti kọ́ so tó tó wọn lọ́fẹ́ wà lọ́dọ̀ ẹ̀ kí ló fẹ́ mọ̀ kán lé lórí. So that àwọn kan tí wọ́n ti treat kí láà máa sọ pé àwọn tó ń ṣe ń sìn kákan ká ká sí pé ká ó lè possible pé ẹ̀rí àwọn ẹ̀rí mi nínú yàtọ̀ sí táwọn ẹ̀rí tí wọ́n fi ṣẹ̀rí. Nǹkan táwọn onímọ̀ bá ṣe khilaf lórí ọ̀rọ̀ méjì, ẹ̀ẹ́dọ̀rọ̀ rí khilaf lọ́nà mẹ́ta. Tí wọ́n bá tí ọba ṣe pé khilaf kó sọ́nà mẹ́ta o, tó yẹ pé ọdún wa sọ pé khilaf ọ̀nà méjì ni khilaf pín sí. Èyí tí mo mí pé níbi khilaf ọ̀rọ̀ méjì ni wọ́n sọ ń bẹ̀, kò sọ̀rọ̀ mẹ́ta, ẹ̀ẹ́dọ̀rọ̀ wọ́rọ̀ mẹ́ta, ihdathu qawli thalith haram. Sóye wọ́n máa ń ṣe khilaf sí ọ̀nà mẹ́ta, wá kọlù kẹrin haram. Ẹ bá ṣe kọ́ ní usul fiqh. So ṣùgbọ́n èèyàn rí ṣe istidlal pẹ̀lú ẹ̀rí tí wọ́n kálukú yàtọ̀ sí ẹ̀rí tí wọ́n lómi rí inú wọn pé kí ni èyí kò sí tó bá níbẹ̀. So yé kí ni anabi alẹ́ òjò alábàtà kan bá pé kí ni anabi fílà fún yín, ó ní anabi fi kankan fáwọn àfi tó fi ilá má fi adé sahifa aw fahman so yòtí ilá ma yasha ọkàn so yé so that ìyẹn ló jẹ́ pé istidlal ló ṣe kí ni jẹ́ jẹ́ àwọn nawazil tó bá ti wà yìí tó bá wà láti tó bá tó jẹ́ mustajida lásìkò yẹn, ó ní báwọn ní màṣẹmáṣe wọ́n ń pè ní at-takhrij al-fiqhi nínú terminology àwọn tó ṣíwájú nìyẹn. Wọ́n ń pè ní at-takyif al-fiqhi lọ́dọ̀ àwọn ulama al-hadith, àwọn afáàsìn sọ ó ní bí àwọn ṣe máa ń ṣe kìí pé ọkàn kì í dára ọkàn máa sọ̀rọ̀ tó bá wù náà ìwà ìráyè sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sí àwọn èèyàn. Èèyàn wọ̀ pé kí ló jọ nínú àwọn tó ṣíwájú, èèyàn kọ́kọ́ ka nǹkan tí wọ́n kọ nípa nǹkan yẹn lápèjúwe. Ọmọ nógò lápèjúwe, àbí kí wọ́n da àtọ̀ ẹnìkan, àtọ̀ ọkùnrin wọ́n gbé sí àpòlùkọ obìnrin. So ǹjẹ́ obìnrin ó wẹ̀ àbí òní wẹ̀? Àti àtọ̀ ló ti dénú rẹ̀, wọ́n ti dá àpòlùkọ rẹ̀. So nazila yẹn kò sí lásìkò àwọn tó ṣíwájú, bọ̀tẹ́ ẹ̀wọ̀n tó èèyàn wọ̀n tó jọ, èèyàn kọ́kọ́ kan tí wọ́n kọ́kọ́ nípa ẹ̀ ná, èèyàn kà, èèyàn tó wá béèrè láwọn ní kíbra nípa ẹ̀. Tó bá jẹ́ pé tó máa jẹ́ tó jẹ́ máa tìbì ní eléyìí lápèjúwe ń sọ jẹ́ máa tìbì, èèyàn béèrè láwọn àtìbá lẹ́yìn ìgbà tí wọ́n bá tún kà tó wà bẹ́ẹ̀ náà mọ̀ọ́sá tìbí yà ń bẹ̀. So èèyàn tó wá bẹ̀rẹ̀ ní so èèyàn níbẹ̀ lọ́wọ́ ẹnìkan, èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin. So wọ́n ti jẹ́ tí wọ́n máa ṣe wọn dáadáa, tí wọ́n ti jẹ́ síkọ̀. Èèyàn wá wọn tó jọ nínú àwọn mọ̀ọ́sá tó síwájú, èèyàn wá fún nídàájọ́ ẹ̀ ní ti ń jẹ́ àtàkùn fìkì náà bí àtàkùn fìkì. Tí wọ́n bá rí pé tó jọ tó lábásà kò ṣe ọ̀kan ju bí méjì ẹ̀ mẹ́ta, so àwọn tó bá wà akọ́rọ̀bù sí jù, tó bá wà akọ́rọ̀bù sí jù, ẹ̀wọ̀n máa ń pè mí bábí kìyà ṣẹ́wà jẹ́ mi bábí kìyà ṣẹ́wà ń bẹ̀rù, so that ní ọ̀sẹ̀ fún dáadáa, so that but so yẹ ń túmọ̀ sí pé ẹ̀yìn láti ìjáda al-fiqh al-qadim mustab kí wọ́n tó so yẹ so that ló yẹ wa. Wọ́n á péjọ mọ́sálà wọn sìn tí wọ́n máa tọ̀ ẹnìkan tí wọ́n gbé sí àtọ̀ rẹ̀ náà ní ká pé àtọ̀ rẹ̀ wọ́n gbé síbi ilé ọmọ kìnìún ẹ̀ so yẹ kára pé ọ̀dọ̀ àwọn hayawanat mọ̀nàwíyà yẹn máa ń kú kó tó di pé kìnìún wọ́n á gbà lọ́wọ́ kan wọ́n á gbé sí sínú kìnìún sí ìyàwó rẹ̀ ọ̀rẹ́ àbí òníwẹ̀ sí ìyàwó rẹ̀ àbí òníwẹ̀ sáà sọ pé anábì sọ pé sallallahu alaihi wasallam innamal ma'u minal ma' tí èèyàn bá dà nǹkan náà nù.
Sára ìyàwó ni àbí àwọn náà dàsó so yaqظatan aw manaman. Bẹ́ẹ̀ náà ni idha iltaqa al-khitan bi khitan ní tí máa ń fa kí náà. Lórí jẹ́ pé tàrífù janaba wọn náà ni inzalu al-ma aw iltiqa al-khitan bi khitan iná tàrífù janaba. So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kò ọkọ rẹ̀ ọba láti pọ̀ wọn kò fara gbóra ń belé sóye. Lẹ́yìn náà ṣé omi ọ̀já lára obìnrin o? Omi tó jẹ́ látara kọ kìí ṣe pé látara pé wọ́n bá lásìkò. Èyí wọn wá jọ mọ́sáà tí wọ́n sọ tí Al-Qadi Abdul Wahhab Maliki sọ nínú tí wọ́n ti ń pè ní orí majalis pé tí màníyò bá ra dà sí itan obìnrin, wọ́n wá dà sí itan obìnrin, so ó wá sàn ọ́fíìsì kan sí ibi ìdí rẹ̀, ọ́fíìsì owó ojú ara rẹ̀, ǹjẹ́ yóò sọ jẹ̀nà yóò wẹ̀ jẹ̀nàbà bẹ́ẹ̀ jẹ̀nàbà ọ̀nà lam ajid nassan fi madhhabina li ahadi min ulama ala hadha al-mas'ala, lakinnahu indi laysa alayha al-ghusl. Wọ́n bẹ̀rẹ̀ mi òyìn majalis, ṣùgbọ́n irú obìnrin bẹ́ẹ̀ kò ní wẹ̀ tí ó wẹ̀ torí pé ẹ tí mo ti fẹ́ ṣe hàn pé ètò omi tó màní yóò wá ẹbí tán ni ọtí lọ sàn sí kínní, kì í jẹ́ pé akọ ẹ̀ bá lásìkò wọ́n sì wá jẹ́ kó da sí kínní sílẹ̀ àbí tiẹ̀ náà jáde, kì í jẹ́ pé wọ́n jọ fararora sọ pé kìtàn lọ́kàn kìtàn sòyè sọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹjá kadà tó bẹ́ẹ̀ torí àwọn ọ̀sán sọ káwọn ti gbàrán lásìkò. سبحانك اللهم وبحمدك نشهد ان لا اله الا انت نستغفرك. Bẹ́ẹ̀ àwọn ọ̀sán wa ní ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ.